Abbas Àkàndé Òbésèré, ọ̀rọ̀ kan mi gbogbo àgbálá ayé tìtìtì báyìí, pàápàá jùlọ lórí TikTok àti Facebook àti Instagram. Òun lu gbogbo ẹ̀ tìtìtì. Kí ló dé tí fi ń mi gbogbo ẹ̀ tìtìtì ni wípé ìròyìn ti ń lọ lọ́tún lọ́sì wípé Abbas Àkàndé ó ti fẹ́ Yínká TNT, níyẹn sì ti fẹ́ di òótọ́ pẹ̀lú oríṣiríṣi aṣọ àǹkó tí wọ́n jọ ń wọ̀ àti áńgù tí a ti ń fi ń rí fọ́tò. Nítorí jọ mí lójú jù ń bẹ̀ ni pé ìgbàgbọ́ tèmi ní àti tọ́pọ̀lọpọ̀ èèyàn ní sábàásì ni wípé ìyàwó kan làbáàsì tí mi ò sì rò pé ó lè fẹ́ ìyàwó méjì. Tẹ́lẹ̀ ń gbà èmi kọ́kọ́ ń wọ́ dàbí content lójú mi, ṣùgbọ́n ó ti fẹ́ dòótọ́ bá. Nígbà táwọn èèyàn bi Yínká TNT léèrè wípé lọ wá débẹ̀, ó ní ibi tí ayọ̀ èèyàn bá wà, tí dùnnú èèyàn bá wà, ló yẹ kéèyàn wà. Àti pé o bóun ṣe jẹ́ ẹni tí máa gbàyàn nímọ̀ràn nípa ibùjókòó àti bá a ṣe lọ́kọ, lóun kọ́ lòun kọnu sí Àbáàsì, ò fúnra Àbáàsì lọ́kọnu so. Ó ní kó dà tó ń bá mọ̀ pẹ̀lú èèyàn dáadáa báyìí làbáàsì, wọn ò bá ti kọnu sí tipẹ́tipẹ́ fúnra rẹ̀. Ṣé ẹ gbàgbé pé ilé ọkọ kan ní Yínká TNT wà, ó sì ti bí àwọn ọmọ fọkọ, ọmọ alálùbáríkà tó bí. Ìlú òyìnbó ó ní Yínká TNT ń gbé. Tó ń bà àwọn èèyàn lẹ́rù jù ní wípé Abbas Àkàndé Òbésèré, ìyàwó ẹ̀ ló fún níwèé ìgbélùú nílùú èkó. Lọ́pọ̀ tí wọ́n sì ń ṣe ní ìlú òyìnbó gẹ́gẹ́ bí irú àwọn nǹkan okòwò jọ ń ṣe papọ̀ ló kọ Mr and Mrs. Àkáǹtì tó pa wọ́n pọ̀. Ọjẹ́ tí ń bà àwọn èèyàn lẹ́rù pé níbo lọ̀rọ̀ òun ó ṣubú sí. Tẹ́ ẹ bá sì fojú sùnùkùn wò ó, rí i pé ìyàwó Abbas onísùúrù tán yányán. Bá ṣe pé àwọn kọ̀ọ̀kan tó bá súnmọ́ Abbas, ẹ fẹ́ lè mọ̀ pé ìyàwó olórin, ó sì jẹ́ ọmọlúàbí ẹ̀dá. Ń gbé Abbas Àkàndé Òbésèré bọ̀ títí ọ̀sẹ̀ tí ń bọ̀, mo fẹ́ kọ́ wá làáhàn mi bí bàtà ṣe é ké lóòtú fẹ́. Àti gbọ́pọ̀n òun irú mi kọjá àgbàlagbà tí ọmọ sọ rúmọ̀ dàgbà kọjá àbàǹtẹ́ onírú ọmọ ẹni là á bọ̀ fún. Ẹnu ta lẹ ti gbọ́ ẹnu bàbá kan tí ń sọ̀rọ̀ nù ńbà ńbà ńbà. Kò rí bẹ́ẹ̀ ni pé àgbàlagbà ẹ̀ ń pé àìbá nídìí kí lọ́ba ìwà. Ìdí nìyẹn tí mo fẹ́ gbé Abbas Àkàndé Òbésèré wá fúnra pé kó wá fi ẹnu sọ gbogbo ẹ̀ bí ṣùṣe kú bọ̀bẹ̀ ṣe. Mọ́tò tó wà lórí ẹ̀rọ ayélujára ó pọ̀, ó kọjá pé ó ti fẹ́ kọjá eré kọjá. Wọ́n bá ń sọ wípé Ìbàdàn tí ọ̀jalè ojú lọ́rọ̀ tàn kan ló bí Ìbàdàn tí ọ̀jalè ojú lọ́rọ̀ kan ní lọ jagun tójú ogun bọ̀ bí tiwa pa wọn nínú àwọn ọmọ ogun tí wọ́n lọ jagun. Wọ́n wá rí ọ̀gẹ̀dẹ̀ lóko lóko. Wọ́n bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ẹni bí ti ń pa látànà. Wọ́n tójú ogun bọ̀. Wọ́n bẹ́ ọ̀gẹ̀dẹ̀, wọ́n pín ọ̀gẹ̀dẹ̀ mọ́ ní wọ́n ò wọ́ tòun ni òun èyí tí ẹ̀ bá tí wọ́n bá fi lóun lọ òun èyí jẹ. Wọ́n jẹ ọ̀gẹ̀dẹ̀ tán ọ̀tán o. Àwọn bíi méjì kú pẹ̀lú nírúurú wọ́n ní wọ́n ti lé ọ̀gẹ̀dẹ̀ ọ̀hún ní mọ́. Àwọn wá délé kó àwọn tí wọ́n ó gbé délé dé. Ẹ gbà wá, ọ̀gẹ̀dẹ̀ ní wọ́n jẹ o. Wá wépo àwọn eléyìí náà ń pọ̀ kàkà kú. Ìwọ ọmọ Ìbàdàn ṣe tíwọ̀ náà bá wọn jọ. Ní bàbá mi mọ̀rọ́jú pípa èmi náà mọ̀rọ́jú ni gbogbo wa lè bí ń pa. Ẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ tán eléyìí lọ jí tí wọ́n jẹ ẹni ọ̀ń dà wọ́n láàmú tí ẹni tó kúkú tẹ̀ sóṣù. Ajá sí pé ọmọ Ìbàdàn tí ọba yín jí ọ̀gẹ̀dẹ̀ tí ọba yín jẹ ń bẹ̀. Bó ń rọ́jú bọ́ rọ́jú, ẹ̀yin náà ò ṣe rọ́jú. Ti kú òlójú ogun tẹ́ jàjà yìí, tẹ́ kẹ́rù tẹ́ kẹ́rù. Wọ́n kù fẹ́lẹ́fẹ́lẹ́ kẹ́ ẹ délé tẹ́ wá lọ rèé jọ̀gẹ̀dẹ̀ ọlọ́tìgbà náà wọ́n ti máa sọ pé ọmọ Ìbàdàn tí ò jalè ojú lóró. Ṣe pé gbogbo ọmọ Ìbàdàn ní máa jalè o.